Kan ẹ má jẹ́ ká dalẹ̀ ara wa, ẹ jẹ́ ká nu wá pé ẹ má jẹ́ agbábọ̀dé, ẹnì kankan ò ní kú. Fúlàní ni ọmọ kú kì í.
Hello guys, welcome back to Daily Happenings. How have we been? Hope we've been having a really, really, really great time. Alright guys, if you're new to this channel and you've not subscribed yet, what are you waiting for? Please hit the red subscribe button below. Also, if you're a returning subscriber and you've not hit the push notification button, please hit the push notification button now so that you will be among the first to get the information from the site. You know, after news stayed for some time and you don't see it, it's not news anymore. So please, if you've not hit the push notification button, please hit it so you'll be the first to get updates. Also, give us a thumbs up, share your comments on this video. All right, today we have some interesting news that might catch your attention. All right, so sit back, relax and listen. Now, a lot of us have been hearing of Sunday Igboho and are wondering what's going on. Like, they are waiting to see more updates from Sunday Igboho every week and every day. So he came up with an update after he was interviewed today, and he brought out claims of some of these political leaders and traditional leaders actually collecting some tips and some bribes from these Fulani herdsmen. You know, if you've been following the Sunday's news for quite some time now, you'll find out that he has been trying to chase the Fulani guys out of the Yoruba land because of them trying to take over the Yoruba land. So he says he's not going to be a slave to the Fulani people anymore, and he is going to make Yoruba people fight for their rights and all that. So Sunday came out today, spoke on Bola Tinubu, spoke on Oba, spoke on so many other people, and he said he's not going to be a part of that. So very quickly, I'll be sharing with us the audio of what he spoke about today on those particular people. So listen closely to the audio, and if you can't understand Yoruba, please share in the comment section and we will put an interpretation of what he said in the comment section. Thank you so much, guys.
Ẹ wọlé lọ bá láàfin.
Ẹ̀ka tí mo fẹ́ràn ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá tá ń pè ní bàbá bàbá yẹn, ojo ni wọ́n. Wọn ò lè sọ̀rọ̀ sókè, wọ́n ń sojo, wọ́n sì ń ṣẹrú Fúlàní. Ẹrú Fúlàní ni wọ́n o. Tí wọ́n bá ti dábùjá báyìí, ọ̀tọ̀ ló tọ́ máa lọ sọ. Wọ́n bá ti fún ọ lówó, wọ́n change ọ̀rọ̀ mọ́ yín lọ́wọ́ ni. Ibi tí nǹkan tẹ̀ dídú yà nídìí àti bẹ̀rù anybody. Èyí tí bàbá tí ọba ti cooperate, ká sígun lọ́ba, ká jó gbogbo dúkìá, ká bá dúkìá jẹ́, ká finish ẹ̀. Kò sí nǹkan kan tẹ́lẹ̀ kankan fẹ́ ṣe. Nàìjíríà ti pín already tẹ́lẹ̀, ilẹ̀ Yorùbá ti dúró, kò sí pà ń bẹ̀rù ẹnì kankan. Bàbá tí ọba ti cooperate, a máa lọ kógun bá a máa kó ike lọ kámọ́nà àfẹ́, a máa bá ogun kan jẹ́ ni. Ọ̀nà yẹn ó nídìí ká dì pẹ̀lú ẹ̀. Ó ń sin yamayama, ó ń lọ, ó ń dọwọ́rú. Lílọ tó lọ yẹn kì í ṣe pé kí Buhari mọ̀ gbé Ghana must go dọ́là fún ọdún fi ń sọ yamayama tí ń sọ lẹ́nu yẹn. Inú ẹ̀ ń bí mi gan, inú ẹ̀ ń bí mi gan. Wọn àwọn ará náà ń ṣe. Ó nídìí kí gbogbo yín pẹ̀lú pọ̀kẹ́ dánú bò wọn. Ẹni tó bá jọ ọmọ nínú tó bá lórí platform yìí kọ́ bẹ́tà kọ́ sọ̀rọ̀ fún bàbá ẹ̀ tó bá délé pé gbogbo wọn àwọn ará tó ń ṣe yẹn, ìjọba bá wọn sígun yóò jogun mọ́rẹ́gà ti fẹ́ lọ. Ó lè mọ bọ̀ lórí ìrìn tá a da mọ́tò ẹ̀ dùn, a máa kó bọ̀n bò.
Ẹ ṣe gan olóye.
Kílẹ̀ Fúlàní fún kílẹ̀ fẹ́ mọ bà wọ́n. Adídà ti bẹ̀rẹ̀ àwọn pípò yẹn mọ́ náà. Wọ́n fi ń joyàwó díẹ̀ lè gbádìí ẹ̀ ń bẹ̀rù pẹ̀lú gbogbo adé irọ́ tí wọ́n kọ́ a máa kó ẹkú máa da pàkájà ẹ̀rọ kiri títí mẹ́ẹ̀.
Alright guys, that is that for now. If you've not subscribed yet, I don't know what you're waiting for. Please hit the red subscribe button below. Also hit the push notification button, and if you like this video, please click the like button, give us a thumbs up, share your comments on this video so you get amazing updates from this channel. Also, if you've been missing our investment classes and some of our amazing updates, go back now and check on them, because 2021 is going to be a wonderful and awesome year for each and every one of us. So I'm sure you don't want to miss some of the hot updates coming up from this channel. So please go back now and check some of all those things, and we love to see you, we love to hear from you, we love to see what you have in store for us Every week. And how would we get that? It's through your comments on our videos. Keep engaging. Love you guys. Love my subscribers. I hope to see you all soon. Have a great day.